Ẹ káàsán ma.
Ẹ káàsán sá.
Ẹ káàsán sá.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bi yín láwọn ìbéèrè kọ̀ọ̀kan ní Yorùbá fún 3 minutes láì sọ òyìnbó kankan.
Irú ìbéèrè wo nìyẹn?
Ìbéèrè tá àwọn ọ̀rọ̀ tẹ́ máa ń sọ lójoojúmọ́ náà ni.
Ó yá, à ń gbọ́.
Ẹ̀yin ńkọ́ mà?
À ń gbọ́ yín sá.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Tolúwanimí.
Ẹ̀yin ńkọ́?
Lizzy.
Ẹ tó ọmọ ọdún mélòó?
18. 18 years old.
Ẹ̀yin ńkọ́?
20.
Yorùbá ní wọn kì í ka ọmọ fọ́lọ́mọ. Nínú ọmọ táwọn òbí yín bí, ipò kélòó lẹ wà?
Èmi mo kéré jù. Àbíkọ́yìn.
Ẹ̀yin ńkọ́?
Ipò kẹta.
Ọmọ ìlú wo ni yín?
Ògbómọ̀ṣọ́ ní Ọ̀yọ́ State.
Ó dé òyìnbó kejì.
Ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ̀yin ńkọ́ mà?
Ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mí, Ògbómọ̀ṣọ́.
Ẹ jọ̀ọ́, kí ni Yorùbá primary school?
Ẹbí.
Kí ni 12:30 a.m. ní Yorùbá?
2:30. 12:30. Mo gbà.
Ǹjẹ́ ẹ lè ka one two three fún wa títí dórí 20?
Mm-mm. Rárá sá. Ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀sán. Èje, ẹ̀sán, kíní kan, 10, 11, 12, 13, 14, 16, 17, 18, 19, 20.
Mo dáràn, mo ti jẹ gbèsè.
Ṣé nǹkan tẹ́ ẹ kà yẹn ó dá yín lójú?
Mi ò kàn ka nine ló pé mi ò mọ̀.
Èló ni ₦25 ní Yorùbá?
Ah, múrí kan.
Kí ni?
Ẹ fẹ́ dáhùn àbí?
Àbọ̀ better life.
Better life ń ṣe Yorùbá, òyìnbó ní better life.
Okay.
Ó dẹ́lẹ̀ kẹta.
Pọ́n 5 àtààbọ̀. Àbọ̀ pọ́n 5.
Ṣé ẹ rò pé ń dúró dójú tí wọ́n ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí?
Ah, yes. It's not my fault.
Ẹ súnmọ́ bí.
Kò kì í ṣe fault mi.
Fault táwa ni?
Èmi ò mọ̀ o. But actually, kò ń ṣe fault mi because ní Nigeria, sorry, please let me speak English with this. In Nigeria, this modern age, they allow teachers to communicate with the kids in Yoruba, except only one time, only one period whereby they have Yoruba or Hausa or Igbo, and that's the only time they're allowed to speak Yoruba. Norms in school, they don't allow, they will be like vernacular. If you speak vernacular, you'll be beaten or you pay for it. So I can just say that this is being caused by our government for not allowing us to speak Yoruba, because it's only during Yoruba period kids or students are allowed to speak it. So how do you expect us to understand well?
Ẹ sọ́n sìn yẹn ní àwọn olùkọ́ yín wọn ò jẹ́ kẹ́ ẹ sọ Yorùbá. Ṣé ọwọ́ àwọn olùkọ́ ló ti wà ní àbọ̀wọ́ òbí?
Both. Àwọn òbí ń try now, yes. No, ẹ já calculate ẹ̀. Time tí ọmọ máa ń lò ní school ó pọ̀ ju tilé lọ. Ọmọ máa lọ láti 7, á dé níbi around 5, 6, á ti rẹ̀. Ìyá máa try láti jẹ́ kó rí oúnjẹ tó fẹ́ jẹ jẹ, á ṣe assignment. Kò ní really ní time láti rojọ́ Yorùbá iye Yorùbá díẹ̀ tí wọ́n ń sọ náà ni àfi gbọ́ nǹkan tá a gbọ́ rí.
Kí wàá lẹ rò pa lè ṣe sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀?
Ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì ló wà, I no sabi that one.
So government ló máa wá sọ fún àwọn òbí pé kẹ́ kọ́ ọmọ yín ní Yorùbá?
No, it's not that government now. So they should tell the school now that at least it should have some time. Students should be speaking Yoruba in school. Not all the time. They should always speak English in school. They should promote our mother's language, our mother's land. Now, when okay, they always say we should speak English. Is English our mother's language in Nigeria? No. They want us to behave like the whites, and are the whites behaving like us? No, that's where they are missing it.
Ṣẹ́yìn rò pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ó máa yí padà látòrí yín?
Yes, ó máa yí padà.
Kí lẹ́yìn rí sí nǹkan tó sọ yẹn?
Àmì rẹ̀ ní tí ń sí nǹkan kan náà la jọ ń sọ.
Ẹ dẹ̀ rò pé gbogbo àwọn nǹkan tẹ́ sọ yìí ẹ dojú ti àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́ rárá?
Ẹ á dojú tì wọ́n rárá rárá àtọ̀ because English is a means of communication. Torí there's another language tó yẹ pé a lè gbọ́. So pẹ̀lú English yẹn la fi máa communicate with other people. Òun ni. That's all. Gbogbo ẹ̀ ni.
Ẹ ṣé gan fún àsìkò yín. Kí lẹ porúkọ yín lẹ́ẹ̀kan sí?
Tolúwanimí.
Olúwanimí kí ni?
Akínwùmí Tolúwanimí.
Ẹ̀yin ńkọ́?
Ògúnṣọlá Elizabeth Olúwaṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́ fún àsìkò yín. Bó ti yẹ pé ẹ gba àwọn ìbéèrè wa. Ẹ ṣé mo ṣé tá a bá dá yín dúró lọ́jọ́ míì, ṣé tún máa tún dá wa lóhùn? Báyẹn tí máa yí padà ní èdè Yorùbá ńgbà yẹn.
Bẹ́ẹ̀ni.